Àní ẹ̀mí gbàgbọ́ láti yíká ọjí ní.
Gbogbo ẹni tó lọ sílé ẹ̀ padà. Olódàgbò mẹ́fà.
Bẹ́ẹ̀ ni ó dà ọ́ lọ́la ẹjọ́.
Orí wọn tó dúró láì mọ̀ ohun tó ń wá. Mo lọ bí wọ́n lè rè mo ní pé ta lè mú wá. Wọ́n ní abasílò. Ó lè ní mọ́mọ́ ló lè sọ. Ó lè mi lo gbogbo oríkò aláṣà àṣà wọn ní bá múra ẹni kò. Aláṣà tó jẹ àwa ní ìjọ ìta. Ó lè mi lo gbogbo oríkò aláṣà àṣà wọn múra ẹni kò. Aláṣà tó jẹ àwa ní ìjọ ìta. Ó wá ní tó bá bá wòlíì, wàá mọ̀ nípa báìbù. Tó bá bá àfáà, wàá mọ̀ nípa tírà. Àmọ́ tó bá bá bàbá mi, wàá mọ̀ nípa àṣàkáṣà. Torí bàbá lọ síbẹ̀, ọba àṣàkáṣà ni. A ní tó bá bá wòlíì, wàá mọ̀ nípa báìbù. Tó bá bá àfáà, wàá mọ̀ nípa tírà. Àmọ́ tó bá bá bàbá mi, wàá mọ̀ nípa àṣàkáṣà. Torí bàbá lọ síbẹ̀, ọba àṣàkáṣà ni.
Eléyìí wà ní èsì kan.
Àṣà tẹ báyọ̀ níbẹ̀. Ìṣe ti tẹ́lẹ̀ bọ́ọ̀lì, ìṣe ti tẹ́lẹ̀ bọ́ọ̀lì, àyàfi ti bàbá lọ síbẹ̀. Àyàfi ti bàbá lọ síbẹ̀. Àkànbí àgbẹ̀ mi sígbà lórí lóhùn. Ìbímọ lóhùn. Tí wọn Àkànbí àgbẹ̀ mi, bàbá onílò kóso. Sígbà pẹ̀lẹ́ pẹ̀lẹ́ balẹ̀ nínú.
Ẹyẹ yẹpẹ̀, ẹ má yẹpẹrẹ tó sí bẹ́ẹ̀ o, torí tó sí bẹ́ẹ̀ lọ́dọ̀. A ní kékeré mo ti ń dàgbà, ó dàgbà tán mo tún wà yà kó. Má fẹ̀mí ẹ wéwu, má fẹ̀mí dàgbà. Ọmọdé má fojú di mí, torí tó bá fojú di mí, èmi náà kò ṣe kí sá. Mo ṣe ju pàdé lọ, pàdé lọ. Wàláì mo ṣe ju pàdé lọ.
Kí ni bẹ́ẹ̀? Aláàmì jókòó. Àjíní.
Ó yá ò máa fọwọ́ kan ṣòkòtò.
Let's go. Àyùbá.
Ẹ ò máa fọwọ́ kan ṣòkòtò. Gbẹ̀jà wá tó bá gbẹ̀jà ráyè. Àdòǹkìyà lè mú wa, àdòǹkìyà lè mú wa, bọ́mọ dúdú bá kọ̀, àyàfi bí kò ṣe rọ̀ ọkùnrin. Tí bá sùn lóru kí má wá kí ló máa yá. Àdòǹkìyà lè mú wa, àdòǹkìyà lè mú wa, bọ́mọ dúdú bá kọ̀, àyàfi bí kò ṣe ṣe. Tí bá sùn lóru kí má wá kí ló máa yá.
Fún wa lọ bẹ́ẹ̀.
Touch.
Bàbá bá bẹ sùn sáyà, lè bá bẹ ṣàkóbá.
Bẹ́ẹ̀.
Ara ẹ̀jọ́ mẹ́.
Bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n àrẹ́dàmú Instagram parí ẹni tí wá Kawasaki, tí wá gba Gúdí, tí bá gba Gúdí, tí wá gba bẹ̀sùn sáyà, tí bá ti sùn sáyà, táwa gba
Ọtí one. Two. Ayélujára. Ṣé ayélujára.
Ọlọ́mọdé kí
Mr. Ìbàdàn. Okay, ọtí. Merci à tout le monde qui sera ce soir.
Kí lọ́mọdé mọ̀? Kí lọ́mọdé mọ̀?
Tó bá lọ bẹ́ẹ̀. Alájà, abẹ́rí ọ̀dà sẹ́sọ̀. Gbogbo ẹgbẹ́ ní ìfẹ́ alájà lálẹ́ ẹjọ́ ẹgbẹ́ súnmọ́ wa. Bẹ́ẹ̀. Pásítọ̀. Bẹ́ẹ̀. Entertainment. Bàbá bẹ̀. Ayé Ìbàdàn. Jacqueline. Merci. All the way from Naija. Torino. Merci. Àìsè bẹ̀rẹ̀ pátí ẹni o. Police. Merci. Merci. Merci à tout le monde qui sera ce soir. Oye nà, alájà ti wà lórí piste o. Alájà ti wà lórí piste ẹjọ́. Ẹ bá gbé súnmọ́ ẹjọ́. Police. Alájì. Alájì dà. Alájì. Alájì dà.
Àníwájú yàrá sọ̀rọ̀. Agbóre lọ́lẹ́ ni o. Agbóre lọ́lẹ́ ní orúkọ gbogbo ẹ̀jọ̀ ẹgbẹ́ fún wa. Madam Torines. Madam Torines. Ẹ̀jọ̀.
That's why you get to àṣẹ bẹ̀rẹ̀ ní ẹjọ́, ẹ má bínú pẹ̀lú ìṣẹ̀lẹ̀ lẹ́ẹ̀kan. Mr. Sheyi, Mr. Sheyi, Sheyi, Alhaji Sheyi one Paris. I recognize presence here. Díẹ̀ díẹ̀, agbègbè díẹ̀ díẹ̀. Madam Efe, Madam Efe, Mr.
Alájà.
Ìyá ìjìnlẹ̀.
Ayẹyẹ o.
Sẹ́ni mọ́ni ìrúkà.
Alájà.
Àwọn òjìnlẹ̀ ní ìrúkà. Àwọn tòjìlẹ̀ ní ìrúkà.
Alájì àdúró lè ní òun ẹjọ́.
Ọmọ pẹ́jú ní ìrúkà.
Ẹgbẹ́ súnmọ́. Alájì.
Èyí ọtí mọ́lá áùdù. Èyí ọtí mọ́lá áùdù. Èyí ẹ̀mí. Àwọn nọ́mbà wọn bá sìgá. Ẹ̀ mọ́ ní àyíká wá sí ìlú díẹ̀. Ẹ̀ mọ́ mọ́lá áùdù. Kì í ṣe játijáti, kì í ṣe kátikáti, kì í ṣe rédèrèdè, kì í ṣe lásán, kì í ṣe rédèrèdè, kì í ṣe yọ̀dúdú. Akínyẹmí máa sùn wà àgbà. Àwọn nọ́mbà wọn ṣòwò. Gbogbo sìgá tó wà Nàìjíríà o. Bẹ́ẹ̀ bá láwọn mọ́lá àwùjọ. Wọ́n tún mọ́lá òbí wọ́n ṣeré iye ní sìgá àdùn. Ọmọ gbájú bá lẹ́yìn ìlú ká yá. Ọmọ gbájú bá lẹ́yìn ìlú ká. Ó yẹ ṣe lẹ́mọ̀. Nígbà ọmọ gbájú bá lẹ́yìn ìlú ká. Nígbà ọmọ gbájú bá lẹ́yìn ìlú ká. Rúkàyà ọmọ àná bí mo wọ́n mọ̀. Òun náà ó tún wá jẹ́ òyìnbó aláṣọ. Aṣọ ni Rúkà ń tà. Òjìrẹ́ ní ìkíyẹ̀ o. Akínyẹmí, Akínyẹmí ní ìkíyẹ̀. Mọ̀sùlùmí ní ìkíyẹ̀ o. Police Mọ̀sùlùmí ní ìkíyẹ̀. Police ó wá lọ́wọ́ orúkà. Kúlẹ̀ ó wá lọ́wọ́ orúkà. Rùkíyàtú Rùkíyàtú. Rùkíyàtú. Àdùkẹ́ àdé. Òun náà ní kòkòrò ọ̀la. Kòkòrò ọ̀la mi. Sọ̀bálà yọjú sọ. Ẹ̀kúnpá ọ̀báyọ̀ ẹ̀tì ètò sọ̀rọ̀.
Orí.
Ẹ̀rẹ̀kẹ́ yìí kẹ́. Àdùkẹ́ sọ̀bálà yọjú sọ.
Merci.
Ọ̀tí ètò sọ̀rọ̀.
Merci.
Ẹ̀rẹ̀kẹ́ yìí kẹ́. Kálukú lórí ti yẹ̀rá.
Bẹ́ẹ̀ni.
Ibi tó ti wá òkè ọ̀rọ̀ níṣẹ́ lómi. Ṣé kí gbogbo wa
Ọtí sáré lọ ló ti bẹ̀rẹ̀ sí báyìí o. A ti bẹ̀rẹ̀ báyìí o.
oníṣẹ́ lómi?
Ọtí wọn ní Paris.
Pátá nìbọ́lá. Ẹni tí lè bọ́ bá ní bàbá òbí rẹ̀.
Àti Paris.
Ẹ̀rọ ṣọ́
Ibi tó ti
ẹgbẹ́ mọ̀ sí ìgbà ẹ̀jẹ̀ kan.
ṣe Yusuf. Oyè. Kúlẹ̀ Kúlẹ̀ sàlẹ̀kọ̀. Oyè.
Wọ́n sì ní ìbàdàn. Ẹ̀jẹ̀ ká.
Ètò Kúlẹ̀.
Wọ́n pè ní wọ́n bẹ́ẹ̀. Wọ́n pè ní wọ́n bẹ́ẹ̀.
Mr. Kúlẹ̀.
Wọ́n pè ní wọ́n bẹ́ẹ̀. Wọ́n lè ń pè ní wọ́n bẹ́ẹ̀.
Ọtí ọtí lè dúró tó.
Pè ní wọ́n
Wọ́n ti padà dé o. Ẹ̀jọ̀.
Òṣèlú kàyà. Ọ̀rọ̀ bá tún bá
Oyè náà.
Ìjọba ìjọba láàrin àríyá.
Alájà. Tòkó jẹ́. Tòkó jẹ́.
Kúnlé bàbá yìí,
Olúwayé lọ́rùn náà yọ.
Ẹsẹ̀, ẹ, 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 ẹ. Ẹ dá àwọn ọmọ àwọn tí ẹsẹ̀.
Ẹ̀sìn mi láyé ọ̀rẹ́ mi ìmúkú ti mi àdúgbò.
Alájà, ẹ jọ fún alẹ́ rìn.
Mo pé lọ́lá mo ti mi àdúgbò.
Àti wọn ìfọ́rí. Àti wọn ìfọ́rí. Àwọn tí ẹ fi tún jọ ẹ ti bẹ̀rẹ̀. Ẹ ti mú ṣòkòtò ìdá. Ọ̀tí wọn ní fọ́rí fẹ́ fọ́ lórí.
Ẹ̀sìn mi láyé ọ̀rẹ́ mi ìmúkú ti mi àdúgbò. Àwọn tàlà sóòrò ẹ̀sẹ̀ Musa Musa, yẹ́n sí ọmọ sún àlìsù. Àwọn àlè tó wo tó bàbá àbílẹ̀ kan. Àwọn àlè tó wo tó bàbá àbílẹ̀ kan ìyẹn wọn lè dáadé. Kọ́lọ́ra sọ̀rọ̀ kí ni kò lè ṣe. Yẹ́n sí sọ bá lábò sí ẹ̀dá o. Sọ bá lábò sí ẹ̀dá o. Sọ bá lábò sí ẹ̀dá o. Yẹ́n sí sọ bá lábò sí ẹ̀dá o. Síbẹ̀ tí mo sọ lọ́jọ́ sí, àṣebàjẹ́ kò fi láwí. Síbẹ̀ tí mo sọ lọ́jọ́ sí, alábòsí kò fi láwí. Alábòsí ẹ̀dá o.
Ẹsẹ̀ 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 ẹsẹ̀
Alábòsí ẹ̀dá o.
ẹsẹ̀ ẹsẹ̀.
Bí ọ̀rẹ́ ẹ bá ṣe ẹ́, ṣe ni kí ẹ ṣàrò fún ọ̀rẹ́ o.
Ayé bò bẹ́ẹ̀ a mama mama.
Yẹ́sì mo bá délé. Ilé tó kúkú ní látòmí dáadáa. Ilé tó kúkú ní látòmí.